Audio Jungle.
ALF Yorùbá TV.
Ẹ bá wa bí bàbá wa olóyè Ìgbòho, Fúlàní wo lọ́sẹ̀ wọn?
Gẹ́gẹ́ bí ambassador gbogbo Fúlàní ní South West pátápátá, ọ̀rọ̀ kan jáde pẹ̀lú ọ̀rọ̀ pé wọ́n sọ pé ẹ lọ wò wọ́n wò dáadáa, wọ́n gangan lágbódegbà dáradára. Ó tiẹ̀ wá já sí pé lánàá fídíò kan jáde tí gbogbo ayé sọ káàkiri pé Sunday Igboho pẹ̀lú àwọn Fúlàní láàfin, ó sì pe àwọn Fúlàní kan sáàfin, wọ́n ń pè ẹ̀yin lọ dára o, ẹ̀yin lẹ gbé aboyún, ẹgbẹ́ aláboyún, ẹgbẹ́ pamọ́. Wọ́n pẹ́ tún ní ẹnìkan gbó wá, ẹni ẹtún ló gbó wá, àwọn tó pa ẹ táwọn bàbá náà sì wà ń bẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ báwo pé ẹ̀yin tẹ́ jẹ́ gbogbo Fúlàní ní South West, kò sí bó ṣe lè wò ó rí, ayọyọ ìpàdé Fúlàní ó máa wà tẹ́sí máa tí wọ́n máa fàgbàdá rẹ̀ rọ̀ látọ̀dọ̀ yín àti gbogbo àwọn bàbá àgbàlagbà tí wọ́n wò pé Alhaji Mẹ̀súrù yìí àlè fún láti jẹ́ ambassador, gbogbo wọn lẹ́sì dámọ̀ bó ló ti àjẹ́ wọn pẹ̀lẹ́ ìdá wọn ó yà wò.
Ẹ ṣeun olóòtú, akínyìn, ẹ sì kú kó lè dáa. Ọlọ́run ní balẹ̀ àtọ̀nà tí yín náà jẹ́. A kí àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, àwọn lóyè lóyè, àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan, a kí wọn púpọ̀. A kú bí ojú ọjọ́ ṣe rí, Ọlọ́run níbi kò lè mọ̀ wá. Lórí ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi pẹ̀lú ọ̀rọ̀ olóyè Sunday Igboho brọ́dà wa, ẹ pé wọ́n pè àwọn Fúlàní kan sí ààfin kan lánàá, wọ́n ń sọ̀rọ̀, àwọn Fúlàní yẹn ò sì lè sọ̀rọ̀ pé tí wọ́n ń sọ kò rí bẹ́ẹ̀. Tí gbogbo wa bá wo fọ́nrán tí wọ́n fi sí ojú ayélujára lánàá, àwọn Fúlàní tí wọ́n pè síbẹ̀ yẹn, wọn ò lè sọ̀rọ̀ torí wọ́n wà níwà bíi pé wọ́n kó wọn ní pápámára láti lè máa sọ̀rọ̀. Kò sọ̀rọ̀ tí Fúlàní kankan fẹ́ sọ ńbẹ̀ yẹn lánàá. DPO tí wọ́n ń sọ̀rọ̀ sí gan-an só lè fún wọn lésì ńbẹ̀, ká tó wá sọ àwọn Fúlàní tí wọ́n pè. Lórí fọ́nrán táwa rí yẹn, èmi ò rí wọ́n rí pé wọ́n pè wọ́n ní pé àlàáfíà, wọ́n pè wọ́n láti máa bá wọn sọ̀rọ̀ ní pé wọ́n kó wọn ní papámára, pé ní tí mo bá sọ lẹ gbọ́dọ̀ sí. Polókó ńlá bá sì ń ṣe kinní kan fún nílẹ̀ Yorùbá, wọn là máa gbìn ni bí ẹni tó ju ní lọ́ba ń sọ̀rọ̀, èèyàn dákẹ́ náà ni. Wọn ò pè wọ́n ní pé àlàáfíà, èmi lè sọ yẹn.
A rí i pé olóyè Sunday Igboho pé wákàtí 2 mo fún yín o, síbẹ̀ kọ́ ó ti kú òun. Ó sì ń sọ fún àwọn Fúlàní ọ̀hún nínú ààfin ibẹ̀ náà, wọ́n sì ń fọwọ́ gbáyà pé nǹkan mọ́ra. Láàrin wákàtí 2, kó tó di wákàtí 2 ọ̀hún, wọ́n ti tú ẹni amúlẹ̀ lẹ̀. Ojú wòye sílẹ̀ yìí fi wò ó pé ọ̀rọ̀ ibò ló ti jẹ́ lọ́dọ̀ yín bóyá.
Ẹ ṣeun olóòtú. Ẹni tí wọ́n ní wọ́n gbé wọn túlẹ̀ ń sẹ́yìn ti fojú rí i pé wọ́n túlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tí olóyè Sunday Igboho bá fi lè fún yàn ní 2 hours, wọ́n jíyàn gbé, wọ́n ti pa àwọn kan, wọ́n sì lọ sí pálásì, wọ́n sì pe àwọn kan, wọ́n sì láwọn fún wọn ní 2 hours kí wọ́n fi dá àwọn ènìyàn padà, wọ́n sì dá wọn padà ní 2 hours yẹn. Gbogbo àwọn tí wọ́n pè síbẹ̀ yẹn àtàwọn Fúlàní society yẹn, a fẹ́ kíjọba ó ṣe investigation lórí wọn. Ẹlẹ́ẹ̀kejì, olóyè Sunday Igboho, kíjọba bá wa ṣe investigation lórí wọn, torí ìbànújẹ́, inú ìbànújẹ́ ni gbogbo ọmọ Nàìjíríà wà láti dòní o. Wọ́n kó àwọn èèyàn wa ní Ògbómọ̀ṣọ́ ń bí, àwọn ọmọ wa l'Ógbómọ̀ṣọ́ ń bí, ó lọ oṣù 2 báyìí. Níta ẹ bá fi wálé lọ sí ibì kan tí wọ́n ti jíyàn gbé lánàá, tẹ́tí fún wọn 2 hours tí wọ́n sì dá àwọn ènìyàn padà, olóyè ní agbára àti sọ pé àwọn tó kó àwọn ọmọ wa yẹn náà láti fún wọn ní táìmù láti dá àwọn ọmọ yẹn padà. Èmi ò gbàgbọ́, gbogbo wa la mọ ọgbọ́n káfẹ́ràn sẹ́nu káwàtì. Báwo lèyàn ó ṣe lóun fún yàn ní wákàtí 2 láti jẹ́ ẹni tí wọ́n ti jí gbé láì mọye ọjọ́ tí wọ́n ti pa àwọn kan tí wọ́n sì dá padà, tá a sì gbàgbọ́ pé bó ṣe rí náà nìyẹn? Rárá, kí wọ́n má fi ẹ̀kọ́ taná fún wa, kí wọ́n sọ tó bá ń ṣẹlẹ̀. Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, lórí ọ̀rọ̀ ó ṣe Fúlàní, ó ṣe Fúlàní, èyí tó kàn èmi ń bẹ̀ ni ọ̀rọ̀ Fúlàní tí a mú mọ́. Ọ̀daràn lè wà nù Fúlàní, bọ́ ọ̀daràn tó wà nù Fúlàní yẹn ló kọ, kí wọ́n dárúkọ rẹ̀, lágbájá ti dáràn tó ṣe ni. Alákọ̀ọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, ẹ bá wa bí bàbá wa olóyè Ìgbòho, Fúlàní wo lọ́sẹ̀ wọn tí wọ́n fi ń gbẹ̀san lára gbogbo Fúlàní? Torí tí ò bá ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ kọ́lá wọn dákun kó ṣàánú wa. Ọ̀rọ̀ òṣè kidnapper, òṣè kidnapper, inú ẹ̀yàwó láti rí wọ́n mọ̀ mú àwọn kan bá dáńjọ́ ní gbogbo àmàlà rí. Àwọn tògbómọ̀ṣọ́ tí wọ́n ń sọ yìí, inú àwọn tí wọ́n mọ̀ fọkọ wọn léde, àmọ́ gbọ́ orúkọ Yorùbá tó má pọ̀ ńbẹ̀, àmọ́ gbọ́ kí Sunday Igboho, àgbọ́ kó lóye sọ ha lórí ọ̀rọ̀ yẹn nípa àwọn ọmọ Yorùbá. Àbí ṣé ẹ̀tọ́ sì ni káwọn ọmọ Yorùbá ọmọ jíyàn gbé tiwọn?
Bọ́yẹ̀tọ̀ ní fáwọn tí wọn ò fi lè sọ̀rọ̀ lórí tiwọn, tẹ́ fi wọ́n lọ kó ìdààmú ọkàn bá àwọn èèyàn wa tí wọ́n ń ṣiṣẹ́ òòjọ́ wọn nínú ga wọn, ìgá tó ti wà ń bẹ̀ for long. Ẹ nínú forest lẹ wà títí ọ̀dà à ń rí títì, ẹ park ẹ tó convoy àrí ọmọ tó lọ jágbo àrí àrígà wọn, àwọn tó ń gbẹ́rì kọ́mpútà gan káàkiri wọn láwọn ò ráwọn ọ̀daràn wọ̀nyí. Báwo lẹ́yìn tẹ́ ń lọ létí títì tí wàá ráwọn ọ̀daràn? Àbí ṣé ọ̀daràn làwọn tẹ́ ẹ pè pé kí wọ́n wá láàfin tí wọ́n sì dá yín lóhùn? Ṣé ọ̀daràn làwọn tẹ́ ẹ pè pé kí wọ́n wá sáàfin tí wọ́n sì dáhùn? Ọ̀daràn á máa dára ẹ̀ lóhùn lápapọ̀. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé bẹ́ẹ̀ bá ti wá rẹ̀ tó ń da màálù, ẹ ti sọ ọ́ di ọ̀daràn. Ṣé gbogbo ibi táwọn bandits ti lọ ṣiṣẹ́, ṣé màálù ni wọ́n dà lọ́bẹ̀? Tábà wípé ibi tí wọ́n ti lè kó àwọn ọmọ wa o, màálù ni wọ́n dà lọ, kódò orí àwọn màálù wọn ni wọ́n kó àwọn ọmọ tí wọ́n kó lọ sí. Èmi ò sọ pé kò sọ ọ̀daràn nínú Fúlàní, bọ̀ ọ̀daràn tó wà nínú Fúlàní lórúkọ tí wọ́n sọ. Fúlàní lèmi, èmi yìí sọ̀daràn gẹ́gẹ́ bí mo ṣe máa sọ, tí mo sì mọ àwọn tá a pọ̀ bẹ́ẹ̀ tá a kì í sọ̀daràn. Ẹni tí wọ́n bá mú lọ́daràn, ọ̀daràn ni. Ìjọba ni kó ṣe ìdájọ́ tó bá tọ́ yìí náà.
ALF Yorùbá TV.
Wọ́n ti tẹ̀lú ńlá síbí gan o.
Mùsùlùmí, ẹ jókòó, yẹ máa ṣiṣẹ́ yín. Aláàlú ọ̀rá ní lára ẹ̀rọ àwọn ní aláàlú lára. Wọ́n ti pọ̀ jù lọ́dọ̀ rẹ̀. Ó kó bá wọn ní òru ọ̀nà.
TV.
Yes. Wọ́n fi lè fi jẹ́ ká sáré sáré dá sí.
Yes. Ilé gan di báàgì lọ́wọ́ ni.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Ẹ̀wọ̀n ilé ọmọ Fúlàní.
Àti rí fóònù, wọ́n ti rí fóònù.
Ọmọ Fúlàní.
Wọ́n sì mú wa ni.
ALF Yorùbá TV.
Gbé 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 máa gbé ilé jáde kọ.
Gbé jáde tó síbí.
Gbé jáde, máa gbé jáde.
Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù.
Mi ò bá gbìn dáadáa ọ̀dọ́ sí. Ẹ bá ń tẹ̀sí.
Gbé sílẹ̀ sílẹ̀ sí tán.
Ọ̀yá, wọ́n tú eléyìí náà.
Ẹ bá ti fẹ́ síbí sàn. Fẹ́mi tún sí. Tó bá ti jẹ́ kó ṣe nǹkan fún àwọn padà. Àbí?
Bẹ́ẹ̀ni.
ALF Yorùbá.
Àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n burú gan, wọn ò ṣe trust. Gbogbo nǹkan àti
Eléyìí ọmọ yìí tó bá ti fẹ́ ba orúkọ wa jẹ́ lókun. Ilé wa gbogbo àwọn ìlú àní èyí tí mo sì ká báyìí kò sí ilé wa. Tí ilé bá fẹ́ ba orúkọ ilé wa jẹ́ lókun. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ́mọ kan nísìnyí ọwà lórí ṣe. Ẹ jẹ́ ká iṣẹ́ máa gbé
Wàá sọ pé inú rẹ ló mọ̀, má sọ pé wọ́n rí ọmọ àwọn ọmọ táwọn ṣe àwọn èèyàn ṣe pọ̀.
This is one of the hideout of the Fulanis.
Yorùbá TV.
Almost 30-minute drive to the main road.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Àwọn kan gan ló ń dáná tí wọ́n sá lọ ni.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Wàláì, wọ́n kàn ń ṣayé lọ ń bì í.
Tó bá yí ìlẹ̀ kan.
ALF Yorùbá TV.
Àwọn àgbà mi ni. Wọ́n dẹ̀ dá lulẹ̀ onílù ẹ̀ lọ, wọ́n kàn dẹ̀ ń yọlẹ̀ lọ.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Ó dà pé bóyá palace ọgbọ́n tán fi ẹni tó fi jọba ni.
ALF Yorùbá TV.
Wọ́n ń jẹun lọ́wọ́ gan ni.
Èrò tó wà níbí báyìí lẹ́ẹ̀kan. Ah.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF TV.
Èrò tó wà níbí báyìí lẹ́ẹ̀kan.
Mhm.
Ọmọ sunkún mọ́, ẹ̀kọ́ kẹ́yìn balẹ̀, ọmọ ti dé, àdígá ti dé.
Ìlú Gbẹ́tì la wà yìí, àbí gbogbo òkè ògùn pátápátá, gbogbo àwọn oníṣẹ́ bí yẹn, wọ́n máa lé wọn kó gbogbo ọ̀rẹ́ àti Gbẹ́tì ń bí o, àti Ṣakí o, àti gbogbo ilé òkè ògùn pátápátá, a máa lé àwọn kírímìnà yẹn kúrò pátápátá. Olóko á lè lóko, olódò á lè lódò. A ti bẹ̀rẹ̀ nìyẹn.
Kò sí ìlú tá a ní wọ̀. Ẹ fọkàn ara yín balẹ̀. Tẹ́tí gbọ́, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní dààmú lórí àwọn ọmọ yín. Ẹ fọkàn ara yín balẹ̀. Ẹ ṣe báyìí, ẹ mọ̀ mi. Ẹ máa dúpẹ́ lọ́wọ́, ẹ máa dúpẹ́ lọ́wọ́ ìjọba bàbá Tinubu, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn DSS, ẹ dúpẹ́ lọ́wọ́ sójà, gbogbo wọn náà lọ́ọ́ ṣiṣẹ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn fìgìláńtẹ́. Ẹ rí i pé àwọn ọlọ́pàá bá kó lẹ́yìn àwọn RRT láti Àbújá, odidi Àbújá náà ti wá pé gbogbo Òkè Ògùn bí àfọmọ́ ni. DPO Gbópẹ̀ òun ní òsinmi kò sùn bẹ́ẹ̀ tí a wà yìí nísìn. DPO bí náà tó wá, area commander Bẹ́tì, commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́, ó monitor wa gan, tó ń tẹ̀lé wa. Tó bá yé nǹkan tá a bá ti fẹ́ ká mọ sọ ẹni tó tuntun fún ọmọ eléyìí náà lọ́ máa jópin ní gbogbo Òkè Ògùn. Òpin lélẹ́yìí máa jẹ́ fún ọ ní gbogbo Òkè Ògùn pátápátá, àti Gbẹ́tì tá a wà yìí ni o, àti Ṣakí, àti gbogbo ẹ̀, kò ní sínú nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́ láyé. Láṣẹ Ọlọ́run, òpin náà ni wọ́n wà yẹn lágbára Ọlọ́run. Ẹ ṣé gan.
ALF Yorùbá TV.